Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé. Tó bá gbé fún mi ní gbígbóná, màá gbé fún ẹ ní gbígbóná. Ó gbé fún mi ní tútù, màá gbé fún ẹ ní gbígbóná. Bàbá ló pa wá pọ̀ o, bàbá ló pa wá pọ̀ o. Bòbójú mi jẹ́, màá tójú ẹ mọ́lẹ̀ rẹpẹtẹ. Ọmọ ìyá mi ní máa gbèjà rẹ̀, ilé olórogún nìyẹn. Ọmọ bàbá mi ní ó ń pẹ́ fún ẹ. Gbọ́mi sí, gbọ́mi sí, omi ò tó ilé olórogún. Gbọ́mi sí, gbọ́mi sí, omi ò tó ilé olórogún. Ilé olórogún, ilé ariwo. Ilé olórogún. Ilé olórogún.
Omi gbóná lẹ gbé kaná ni àbí tútù lẹ gbé sílẹ̀?
Láti fi ṣe kíni?
À ń sọ̀rọ̀ lọ́wọ́ àti ìparí ọ̀rọ̀ tá à ń sọ.
Ní kíni á wá ṣẹlẹ̀?
Wọn ò tí ì lọ ni.
Tó bá dọ̀là wá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Èmi ìwọ ọmọbìnrin, ṣọ́ra ẹ̀ gan o, ṣọ́ra ẹ̀ gan, tún ti bẹ̀rẹ̀, má wàá jà mí o. Bàbá Músẹ̀, ṣọ́ra ẹ̀ gan o.
Ẹ má jẹ́ kí òun ó di wàhálà.
Jẹ́ kó di wàhálà, jẹ́ ká pariwo kó gbára àdúgbò gbọ́ pé òun fìyà jẹ mí. Kí ló dé gan? Ṣé wàá fi mí tọrọ fún ẹ ni?
Ẹ gbóhùn sókè, ẹ̀yin lẹ láriwo.
Ẹ wò ẹ.
Ilé olórogún.
Ọwọ́ òsì ni wàá fi gbómi. Ọwọ́ òsì, ọwọ́ òsì. Bisimilahi rahman rahim.
Bisimilahi rahman rahim.
Kò parí bisimilahi rahman rahim.
Bisimilahi rahman rahim.
Ẹ dúró, ẹ dúró. Kí ni, kí lẹ̀ ń ṣe? Kí ló ṣẹlẹ̀?
Kí ló jọ lójú ẹ? À ń jẹun ni.
Ṣé wàá ń jẹ omi ni?
Ẹ̀mẹ́ta, ok.
Àlàyé sẹ́ ẹ̀gbọ́n mi ni, kí ni Jacob fomi ṣe inú àgè pẹ̀lú kí ló dé?
Sára ẹ yaṣa.
Ẹ̀gbọ́n ẹ mọ́
Orí mi lórí ìjókòó, mo ń kọ́ ọmọ bóyá máa ṣàlàlà tó láti gbàwẹ̀, ó bẹ̀ sí sọ̀rọ̀ òṣìṣì.
Àwẹ̀wò, àwẹ̀wò, ṣé Jacob kọ́ lórúkọ ẹ̀ níbẹ̀? Ẹ ṣe ń kọ́ lálùwàlà.
Ẹ̀mí èṣù ń bẹ lórí sàtẹ́ sátánì, ẹ̀mí èṣù ń bẹ lórí ara ọmọdé yìí.
Ẹ̀yin náà lẹ́kọ́ ní tó sọ.
Kí ló ń ṣe ẹ gangan náà?
Kí ló ń ṣẹ̀yìn àti ẹ̀ ni? Jacob lọ́mọ ẹlẹ́ǹkọ́ lálùwàlà. Jacob kọ́ ni ọ́ ni.
Jọ, kí ni wàhálà tiẹ̀ ti máa ń ṣe àlùwàlà? Ṣé Sulaiman àbí Musa Ẹ̀dúkù, ṣé wọ́n lè ka Báíbù ni?
Ní tó bá jẹ́ English náà fi kọ́.
Ah, kí ló tó ń pin? Kí ló tó ń pin? Bàbá tó bí wa gan.
Ẹ máa ń dájà ẹ̀sìn lẹ̀ lélẹ̀.
Ẹ nà.
Ọmọ yìí ń sìn, mo fẹ́ tọ́ sójú ọ̀nà Ọlọ́run, mo fẹ́ tọ́ sí ìlànà tó máa gbà tó máa fi sóríire, ìlànà ọ̀la.
Ta lẹ́yìn tẹ́ ń tọ́ sọ́nà? Ṣé Google Map lẹ́yìn ni? So sọnù náà fi ń tọ̀wọ̀ náà sọ́nà ni. Ìgbà tá àpọ̀ máa ń Jacob ẹ gbálù àlàlé lọ́wọ́ ẹ wá sá, kí lẹ fẹ́ ṣe fún gan? Kí lẹ
Jọ, kí ni wàhálà tiẹ̀? Gbogbo aláṣà mọ̀ pé ẹ̀sìn méjì là ń ṣe nulẹ̀ yìí, àbí? Ebi tó bá wù mí mo lè switch sí náà.
Ẹ yẹn kó lánàá òṣì kalẹ̀.
À ń ṣẹ̀sìn méjì, ẹ̀sìn kan ló ń ṣe bó ṣe wà.
So ọ̀gbẹ́ni, o fẹ́ gbọ́, ó kí n wà pẹ̀lú ọgán, ó pè mí ju ẹ̀yin wèrè yìí lọ. Ẹ ṣé ẹ nífẹ̀ẹ́ mi ni? Ṣé ẹ nífẹ̀ẹ́ mi ni?
Ẹ nífẹ̀ẹ́ ni.
Sẹ́yìn nífẹ̀ẹ́ ni.
Dáhùn.
Yes.
Torí ẹ̀yin ò sí mẹ́ ẹ̀kẹ́ tẹ Bluetooth lẹ́ẹ̀ pí ẹ̀pẹ̀ lẹ́sìn tiẹ̀.
Màá ṣe é léṣe o.
Wọn bí yín
Ṣé wọ́n pé àrólé ló ń bá sọ̀rọ̀ yẹn?
Àṣírí ni.
Ṣé wọ́n mọ ìwà ilé iṣẹ́ ọmọ mi jẹ́ olórí ẹbí ilé
Ta ni olórí ẹbí wo tẹ́ ti fi fìlà borí yín? Orí wo lẹ fi ń ṣẹbí? Àbẹ́ ti ya wèrè?
Ẹ má yẹ kó tara gbè pé.
Wo, mo ti mọ, mo jẹ́ wọn á sọ fún ọ. Ẹ tó bá sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ tó dẹ̀ tún sálù àlọ́ alẹ́ ti dá. Tẹ́ ẹ bá kírun tán gan, àfàìmọ̀ kí ọ̀gá mọ́ tẹ̀lé irun lọ́dọ̀ lọ́hùn.
Mo jẹ́ sọ́dún kan fún ẹ, kurukuru tó wà rùn gbẹ̀yìn onídàádúrà fún.
Kùrukùru kọ́ cloud.
Kó sí kóbi.
Tí n bá da orí yín mọ́
Wọ́n bí ẹ̀dá, wọ́n bí ẹ̀dá, ẹ súnmọ́ wò kó gbilẹ̀ gbá wò.
Àbá bí mẹ́ta la ẹ̀dá.
Ẹ̀yin náà kúkú Ẹ̀yin náà ló yẹ kẹ́ ẹ kọ́kọ́
súnmọ́ wò, ẹ wò.
Tó bá lọ́wọ́ mi, òkú ẹ̀ ló máa gbà lọ́wọ́ mi.
sọ̀rọ̀. Ògùn irọ́ ni ẹ dẹ̀ wò.
Òkú ẹ̀ ló máa bá lọ́wọ́.
Ààyè tí kò ní sí lọ́wọ́ mi.
Ẹ̀mí á ti jáde lára ẹ̀.
Ẹ̀mí máa bọ́ lọ́wọ́ tẹ̀yìn kẹ̀yìn ọmọ òsì.
Oníkurukuru
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ọmọ ẹ tó máa pa ló ń wà o.
Abẹ́ ẹja wèrè ni.
Kò lẹ́kọ̀ọ́, ẹ kò lẹ́kọ̀ọ́.
Apèyàn Jacob ẹ gbàgélé lọ́wọ́.
Kí ni irú ọ̀rọ̀ tó sọ?
Olùsọ olójú kòkòrò, ó tún sojú kòkòrò ẹ̀sìn.
Ṣé kò ní ọ̀kan tá a máa sọ fọ́lọ́run pẹ̀lú a máa tún bẹ̀rẹ̀ ni?
Wà ní bísímìláì.
Bisimilayi.
Wà á sọ ẹlẹ́mẹ̀ta.
Lẹ́mẹ̀ta. Mo máa ń gbọ́ tó máa ń sọ pé after.
Ẹ mọ́ èmi, mo máa rí ìmọ̀lẹ̀ tó ń sàlùwà láǹtà nísìn.
Kí ló burú náà? Ó ní òun fẹ́ bá wọn tó bẹ̀rẹ̀ àwẹ̀ gba àwẹ̀.
Ìmọ̀lẹ̀ ó gbàwẹ̀. Ìmọ̀lẹ̀ Jacob mọ̀ lórúkọ rẹ̀, ó wá ń sàlùwàlà. Sẹ́yìn ti rí Muslim devil rí ni? Ṣé ẹni tó bá ń torí ẹ̀ gbàwẹ̀ sóun mọ́ ń gbàwẹ̀ ni?
Ẹ gbà mí.
Ìmọ̀lẹ̀ tó ń gbàdúrà fún tó fẹ́ mọ́ gbàdúrà ìmọ̀lẹ̀.
Moses, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Amúni ń jẹ́ amúni, èwo ló ní bọ́nú ẹ̀? Ọ̀rọ̀ tiẹ̀ bí èpè bí èpè, kíta lọ́lọ́run ò lè lò. Ọlọ́run lòun ṣe tán tóun fẹ́ change èèyàn burúkú sí rere, ó dẹ̀ tún ní báwo. Ibi tó bá wù Ọlọ́run ló lè gbà yọ. Ẹ̀sìn tó lọ sí yẹn kò sí tó burú nù ẹ.
Ẹ̀sìn kan lèmi bá yín sọ. Ṣé Ọlọ́run tó dé sínú ayé ẹ̀ só kú ònú ayé ẹ̀ nìkan ni? Ṣé bọ́lọ́run ló ṣe tó ṣe ṣe? Ẹ̀mí mọ̀ pé ọmọ Jacob yìí ó wà up to something bó ṣe wà yẹn. Àpò ọmọ Jacob ó má lù wà làwọn ṣe torí pé wọ́n ń gbàwẹ̀. Mo dẹ̀ mọ̀ pé àṣírí ẹ̀ máa tú lọ́lọ́ Ọlọ́run.
Gbẹgbẹ́nu ẹ sọ̀n jáde, ìsọkúsọ ẹ ti pọ̀ jù. Ọlọ́run ní jẹ́ káṣírí ọmọ tèmi tú. Àdẹ̀ ń bá sọ́nà, ó tún sọ pé bẹ́ẹ̀ kọ́.
Mi láìkí gbogbo bó ṣe máa ń sọ̀rọ̀ yìí o. Ẹ̀yin ò mọ̀gbà tọ́lọ̀ máa dé náà. Tọ́lọ̀ bá dé sínú ayé èèyàn, ó ti dé náà nìyẹn. Ibi tó bá wù ló lè gbà. Sóyé.
Ẹ̀yin tí ẹ mọ̀ pé láṣìírí kan lẹ́fi lọ́lọ́ ní jẹ́ kó tú, kò sí wàhálà. Tó bá yá yóò mọ ewé láwà ní ìsìn. Tó bá tún ti ń bọ̀gùn yóò tún lọ mọ́ bá wọn gbé ajá.
Moses, Moses, ah, èwo wá lè wónú àwọn ọmọ eléyìí báyìí? Gbogbo wọn ò lọ́rọ̀ gidi lẹ́nu. Èyí tọ́lọ́run tún ṣe tán tó fẹ́ change ni wọ́n tún ní bákan ló ṣe rí. Ọlọ́run máa ṣàánú mi lórí àwọn ọmọ yìí. Àbí kí ni gbogbo eléyìí báyìí? Ah, ah.
Ilé ilé olórogún. Ìjọ̀gbọ̀n ilé ariwo ni. Bó bá lára mu kò bá lára mu túláàsì ló gbà ó. Tọ́ba ní ilé olórogún.
Ẹ dúró dè mí.
Ìyàwó méjì ilé olórogún ni.
Ẹ kó dára lára mi.
Ó mà jọra jẹ́ aṣọ bọ́tì eléyìí.
Ẹ ó wù mí kí n dé náà. Ẹ àmọ́ Ẹ kì í ṣe ẹbí èmi náà, àbókí tó ta fún mi yóò yẹ fagídí wọ mi mọ̀ pé kí ni bọ́tì yẹn ti já.
Mùsùlùmí òdodo kì í ṣe báyìí.
Ẹ̀yin náà dé ti yín, ṣẹ́yìn náà dé ti yín ni.
Yọmọ ra àwọn àbókí make me fine nílé.
O fẹ́ ṣe o fẹ́ di Muslim ọ̀pàpà lódò. Wà á kọ́kọ́ mọ̀ràn láṣẹ ọ̀nà kò ṣe mo ti kọ́ ẹ̀yìn.
Ẹ ti kọ́ mi níyẹn, ṣé ó tún le jù báyìí lọ ni?
Irun ló kọ̀.
Ẹ ti máa ṣe yìí.
Eléyìí mọ̀rún kí báyìí. Ọmọ téèyàn bá ṣe báyìí, téèyàn ṣe báyìí, téèyàn tún forí kanlẹ̀, kí làwọn nǹkan tí yóò mọ wí tíyẹn bá ń kírun lọ́wọ́?
Mi ò tí mọ̀ ọ̀run kí mo bá àlọ́ àlá nìkan náà ló lè nà irun ò lè ṣebí irun bíi kórọ̀sì ni ẹnì kan gbọ́n wájú.
Ẹnu sọ́jà rẹ̀.
Ọ sọ̀run di kórọ̀sì, àáká mọ̀ kọrun bí ẹ ti ń kọrin ìdíìmù.
No, praise and worship.
Alukurani gan sọ, ó ní ẹ wádìí, ó ní ẹ wádìí mi kó tó di pé mọ̀ sìn mí. Ntọ́nà sọ náà, Ọlọ́run ní ẹ wá mi kẹ́ ẹ tó mọ̀ sìn mí. Nígbà tó o bá ṣe Allahu Akbar tán, tó o ka Fatia, ó tún fi àyà kan gbáǹdì. Lẹ́yìn tó o bá rùkù, ó ní tó wù. Tó o bá forí kanlẹ̀, ó ní tó wù. Nígbà tó o bá wá kíráka méjèèjì tán, àtàyà tó ń bẹ lẹ́yìn ẹ̀ tó tún ké, o ò tí ì wádìí Ọlọ́run, olóòfẹ́ ló mọ̀ sí. Sọ̀rọ̀ pé Islam jọ ẹ̀sìn kan téèyàn kàn mú lórí tó kàn mú lọ́rùn tó kàn mọ́ lọ́mọ́lẹ̀ ni.
Kíní ó ti ń le ju kọjá sọ fún mi lọ, ó ti ń le o. Èwo ní orí mi, èjìká, ekún, ẹsẹ̀.
Gbẹnu sọ jáde, ẹ tó bá mọ̀nà láyé ló yẹ kí èèyàn mọ̀ tẹ̀lé. Ó jẹ́ tẹ̀lé àtó bá fẹ́ mọ̀nà.
Kíní ti ń le, ó ti ń le, ó ń le o.
Kí ni níbo ní le fún ọ, níbo ní lọ fún ọ tó ń ṣe dáadáa òṣì?
Ẹ sọ fún mi pé báyìí ló ṣe máa rí náà.
Já lọ, alẹ́ pọ̀.
Músẹ̀, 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 wo bó ṣe ń ṣẹ́jú pàùpàù bí olè tó bọ́ lọ́wọ́ ọlọ́pàá. Kí lẹ̀ṣẹ̀ mi gangan, kí ni mo ṣe fún ẹ tó o lè pè mí kó o ṣàlàyé fún mi? Ìwọ àtàbúrò ẹ òpònú, ká sọ pé òun kéré, wo ni tiwọ àgbàlagbà àgbà ìyà. Ṣé ìmọ́lẹ̀ tẹ́ nǹkan bọ́n ṣe ń ṣàlùwàlá tán ṣe ń kírun, ṣé mùsùlùmí ni ìmọ́lẹ̀ àbí mùsùlùmí bàbá yín? Ìyá rẹ̀ mọ̀ pé onígbàgbọ́ àwọn tán máa wá ibélì mọ́ yà kiri ni. Ṣé kó wá sọ mí lẹ́nu pé mo fẹ́ sọ ọmọ òun, mo fẹ́ sọ di mùsùlùmí torí pàwẹ́ ń bọ̀? Ṣé mo rán yín iṣẹ́ ni kí n ti yín tẹ́ fẹ́ lé mi jáde nílé ọkọ mi?
Àwọn ló lóun fẹ́ gbàwẹ̀, mi ò kúkú fipá mu. A dẹ̀ wọ́n pé tó fẹ́ gbàwẹ̀, ṣé kò ní mọ́ bọ́ ṣe ń ṣàlàlá kó mọ́ bọ́ ṣe ń kírun láfẹ́ kọ́ ló fẹ́ di wàhálà báyìí.
Kò sọ pé òun fẹ́ di mùsùlùmí o. Ohun tó sọ ni pé òun fẹ́ gbàwẹ̀. Ìdí náà sì rántálẹ́ mùsùlùmí mùsùlùmí Al-Kùránì sọ.
Àfinimọ̀nà lọ́lọ́run ọba.
Lòdà àwọn òkú kakúkú fi ọmọ ọ̀nà wa kọ́ bí wọ́n ṣe ń ṣe àlùwàlà. Torí tó bá gbàwẹ̀ tó kírun, kí ni wo balance n tá a fi kọ́ nu, kò ń ṣe pé a fi gbà.
Ó lóun ò fẹ́ di mùsùlùmí, àmọ́ òun fẹ́ bá yín gbàwẹ̀. Ṣé ẹ̀yin wá rò pé ó nífẹ̀ẹ́ yín àbò nífẹ̀ẹ́ ẹ̀sìn yín ni? Torí nǹkan tẹ̀ ń jẹ ni ó máa jẹ.
Tó sọ pé àwọn fẹ́ ṣe.
Mandala.
Nítorí òun fẹ́ ni, òun fẹ́ bá wa gbàwẹ̀ ni, a dẹ̀ mú nípa.
Ẹ ṣáà ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o. Mi ò fẹ́ wàhálà fúnra lórógún o. Kò ní bẹ́ẹ̀ ṣe fọ́ ẹ̀fọ́ tó tí ò ní rùn. Bàbá yín bá nífẹ̀ẹ́ mi ni yóò bá mi ṣẹ̀sìn mi, èmi nìyálé rẹ̀, èmi làkọ́ṣẹ́ igi rẹ̀. Kò ní nǹkan kan gbà tí mo fẹ́, orí ẹni la jọ ń sùn.
Kábíyèsí Ọlọ́run jalla jalla ìlú
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni.
Allah.
Ó sì ṣe tó lọ gbé ó lọ gbé ẹ̀rìn mọ́ wá gbé lé mi, mi ò jà. Ẹ wá wo ọmọ tó bí yẹn mọ̀ ṣe dàgbà tó ẹ̀ṣẹ̀ wá fẹ́ sọ di mùsùlùmí nísìn. Ṣé ẹ̀tàn pé wọ́n nífẹ̀ẹ́ wa, wọ́n ń wá ọ̀nà láti lé wa bọ́ọ̀tà náà lé mi.
Irọ́ sì ni.
Ọlọ́run nígbà o.
Ẹ̀fọ́ ìlẹ́fọ̀ọ́ láwo. Ẹ rí ju gbogbo ẹ̀ lọ báyìí nísìn. Aṣáájú ẹ̀ ti mọ̀ pé àwẹ̀ ó bẹ̀rẹ̀ lọ́la.
Bẹ́ẹ̀ni.
Ebi ń pa mí débi wípé àbí kí ló wà nílẹ̀ téèyàn ní téèyàn ó jẹ.
Bàbá sá ti gbàwẹ̀ lọ́la, a gbọ́dọ̀ kọ́kọ́ jẹun lónìí.
Àbí?
Ẹ kọ́kọ́ lọ kí aṣáámú, tẹ́ bá dé ẹ jẹun.
Ẹ lẹ́bàá tí ó tó ti kó láhàánú.
Ṣọ́ra ẹ, Sule.
Ẹ sì mọ̀ pé kò ní fẹ́ kí pé.
Sulaiman, ṣọ́ra ẹ.
Mo ti gbọ́ wà lóúnjẹ oúnjẹ.
Ṣọ́ ara ẹ.
Mo ti gbọ́ ẹ wo oúnjẹ.
Torí ẹ̀gbọ́n ẹ ò lọ́pọlọ. Ṣọ́ ara ẹ.
Náà wọ́n á sọ wọn nínú ọbẹ̀ yẹn gan.
Ẹ dúró dè mí, kò mọ́ra.
Ṣáń jáde.
Kí ló dé tó ń bu òkèlè báyìí? Kí ló ṣẹlẹ̀ gan?
Má rántí ẹ.
Ìmọ́lẹ̀.
Ẹ má dá lóhùn, aláyẹnusọ ni.
Kí ló tó ń gbókèlè hẹrimọ hẹrimọ kẹ̀kẹ́kẹ́kẹ́ bámbábámbá yìí? Òkèlè ló ń bù dìdìdì bí orí àbíkú báyìí, wọ́n fún oúnjẹ sá. Ẹ má
Ẹ fẹ́ mẹ́ràn, ẹ fẹ́ mẹ́ràn ni. Kí ni tiẹ̀? Ṣé ọ̀dọ́ yìí mo ti ń rún bẹ̀ ni?
O tẹ̀lé wá sọ́dọ̀ wa.
Ẹ pé tí o bá gbé mọ́tò full tank kó máa lọ, epo lè tán mẹ́ẹ̀ tó máa fi débi tó ń lọ. Tí máa lòdò ara mi dáadáa sí, tí mo lòdò, tí mo jẹun yó ẹ̀bà mi, ó wẹ̀ pé mi nílè mú mi ni. Ikùn mi máa lé.
Ẹ má mú mo ti máa ń sọ fún yín bọ́dà, mo ti máa ń sọ fún yín tẹ́ máa ń ṣe tó máa ń bí mi nígbà mí nìyẹn.
Kébi tó pa mí, wọ́n máa tó àsìkò sínú.
Má jẹ̀bi rárá, kó o jẹ ẹ̀bàrà gudu dọ̀la tí àwọn bá máa gbọ̀ yóò gbọ̀. The only thing ni pé kó o mú omi lásán ó tó ìwọ làbúrò máa jẹ.
Ọlọ́run lóòótọ́.
Ọ̀pọ̀lọpọ̀.
Ayé ń tojọ́ di oúnjẹ wọ́n fi ṣe yín ni.
Wọ́n ní food man.
Wọ́n ní kíní kan.
Ẹ jẹ́ mọ́ mi ẹ̀mẹ́ta ká tó pa yín lórí.
Ilé ti pọ̀ ju tí wọ́n ní mímọ̀ ọmọ mi lásán gan àwẹ̀ á lọ. Ẹ yọ akọ abẹ́rẹ́ síwájú.
Bọ́lá mi, fún mi lẹ́ran, ẹ̀wù pọ̀nmọ́ pọ̀nmọ́ Ẹ fún mi lẹ́ran.
Fún ẹlẹ́ran níbo?
Wo wọn jẹ́ irun bẹ́ẹ̀ mẹ́rin.
Ẹ tó bá fọwọ́ kàn.
Ilẹ̀ ti fẹ́ mọ́ o, ilẹ̀ ti fẹ́ mọ́ o.
Kékeré pọ̀nmọ́ yìí kékeré, ó dẹ̀ fún mi kékeré.
Tó bá kírun bá wa bí báyìí, àwọn àwọ̀ gífà nìyẹn.
Ẹ wo, ẹ jẹun àárọ̀ láyé yín nù.
Ẹ wo mi ò kọ̀díṣọ̀ ló dé tí mo fi máa ń jẹ.
Sẹ́kọ́ndì
Ó àkọ́kọ́ ni mi ibi tí mo ti ń bọ̀, olórí ẹbí mi ní mẹ́rin, kí ló dé sí mi báyìí? Lọ́gbọ̀n mi lẹ́ẹ̀mẹ́ja.
Mo ṣáájú ọ lọ. Alágbára àbíkọ ọ̀lẹ́ ní bòmí mọ́mẹ́ja ẹ̀rọ ni ó mú.
Tèmi níwájú rẹ̀.
Kí ló ń ṣe ẹ̀yin náà?
Wọ́n lè ké pọ́nmọ́ mi níwájú wọn.
Mi ì jẹun jẹ́ wo mi kò lọ́mọ gan.
Wo bó ṣe fọ́n kálẹ̀ bí iná wẹ́dà. Ẹ gbà mí níwòyí. Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀, ó yá yá, dìde sókè, dìde sókè, ilẹ̀ ti mọ́. Kọjá lọ síta kó lọ darapọ̀ máwọn àbúrò ẹ̀kẹ́ ṣiṣẹ́ ilé, ilẹ̀ ti mọ́. Ẹ̀wẹ̀ ni tèmi ń jí tó ń kákò bí ẹja ẹja kíká. Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀, wọ́n kọ́ ni mò ń pè ní dídé gbẹgbẹgbẹ kọ́ rẹ kó dìde sókè fún mi jọ. Mo dẹ̀ ń pè ó tún tún oorun sùn, ó ń yí padà. Ilẹ̀ ti mọ́, kọjá síta, ẹ wá lọ ṣiṣẹ́ ilé.
Kí ni mo ṣe fi jẹ́ báyìí gbá mi? Ṣé àmà lẹ fi gbá mi ni?
N tí orí mo fi gbẹ, mò ń jí ẹ látẹ̀kan, o kọ̀ ó dìde. Kí ni problem ẹ?
Wọ́n ń jí aláwọ̀ ẹ̀bẹ̀ tẹ́ ṣe ń jí aláwọ̀ yẹn o. Wọ́n ìgbẹ́ kẹ́ báyẹn jí mi o. Ẹ bẹ̀ kí mo jẹ sàárì ni.
Ẹ gbà mí, àbórí aláwẹ̀ tí yìí ni, àbáyé ń ṣe aláwẹ̀ ni, aláwẹ̀ ò gbádùn o. Èmi á treat fuck up aláwẹ̀, káláwẹ̀ kó sì dìde kó lọ ṣiṣẹ́ ilé fún mi.
Mami, ẹ mọ̀ pé ti bẹ̀rẹ̀ pé pàtí mi jíjẹ sàárì lóru, ẹ̀yin ò jí, ẹ ń sùn ni. Wọ́n sun sàárì lọ́wọ́ ni, ẹ jẹ́ kí n sinmi náà.
Ẹ o, tó o bá kọ̀ tó dìde ń bẹ̀ yẹn, ah, máa kó fún ẹ o.
Ẹ jọ ìdúná iṣẹ́ ilé tẹ́ni kí wọ́n lọ ṣe sí. Ṣé èmi là kọ́ bí yín? Ṣé mi láwọn àbúrò tó wà lẹ́yìn tó lè bá mi ṣe ni? Ẹ wo oṣù mímọ́ la wà yìí o, ẹ téèyàn bá ń gbàwẹ̀ wọ́n máa ń kẹ́ aláwẹ̀ ni, ẹnì kẹ́ ẹnì gẹ̀ láláwẹ̀. Àsìkò yìí dẹ̀ ni ó yẹ kẹ́ máa kẹ́ mi ni.
Orí aláwẹ̀ ò fẹ́ pé sórí tí mo bá pàtẹ́wọ́ létí ẹ, ara ẹ̀ á balẹ̀.
àgbà Ìgbà tó máa dìde bì tó yà pé wọ́n ti fẹ́ pè irun pé àsìkò sínú ti tó o, kí lè rí pé ẹ ti gbóúnjẹ sórí tébù, ló yẹ kí n dìde.
Lẹ́yìn oorun àtóúnjẹ, ọ̀lẹ ni ẹ́, aláwẹ̀ alápá má ṣiṣẹ́, alápá ke, má pàtẹ́wọ́ létí ẹ o. Dìde sókè jọ, kó lọ ṣiṣẹ́ fún mi. Mo yàn láwẹ̀ ni. Àwọn tẹ́jọ gbàwẹ̀ gan ti bọ́ sọ bàtà ni òhò kó bó ṣe ń ṣe síta, idiot. Àwọn àyàn mi àbá mi.
Ilé ilé olórogún.
Allahumma salli ala Sayyidina Muhammad wa ya Rabbi salli ala
Bashira.
Sayyidina.
Irú egun wo ló ní ìwọ arábìnrin yìí? Ṣáà tí màá gbẹ tó tún gbáwẹ̀ tó ń gbálẹ̀ ní àárọ̀ kùtùkùtù yìí?
Ìmọ̀lẹ̀. Àwẹ̀ gbomi láago mélòó? Láago 9 àárọ̀.
Ó ti ń gbó èmi.
Ee, ó jẹ́ má jẹ́ káyé bẹ́ẹ̀ gbọ́, ó ń gbọ́ ẹ̀dí kíni. Aago mélòó la jẹ sàárì? Aago 4. Làwọn tí ń gbẹ̀ láago 9.
Ó ti ń gbó mi, ṣé ẹ̀ṣẹ̀ ni? Jọ ọgbọ́n wo lẹ máa ń dá sí ná?
Jọ, wọ́n sọ pé òòṣà tí èèyàn bá ti ń ṣe tipẹ́tipẹ́, èèyàn máa ń ní àpàdé àtàlù díẹ̀. Ọgbọ́n òní wọ́n ń dá sí táwọn ò ti fi gbọ́ ẹ̀, because èmi ọkùnrin, àwẹ̀ tí ń gbò mí, ọwọ́ mi ti ń gbọ̀n.
Torí pé kò tí ì mọ́ ẹ lára ni. Tó bá ti mọ́ lára tán sì, kò sí nǹkan tó ń jẹ́ pàwẹ̀ ń gbó mi. Kò sí nǹkan tó yẹ pé àwẹ̀ kan ṣe pé kiri kan lọ jókòó, yé rìn kiri. Tó bá ti rìn kiri, yóò máa gbò ẹ́. Tó bá ti rìn kiri, jókòó síbi
Ẹ mo yẹ jókòó sójú kan yẹn, owó tí ara mi ti ń gbọ̀n, mo fi wò pé kí n ṣeré jáde, mo rò pé ah, mo tún bẹ́ńtà, ó ti gbá owó bíi.
Pẹ̀lẹ́.
Ṣé kìí ṣe pé ọwọ́ ayé?
Ọwọ́ ayé kọ́ lọ́hùn ní jẹ́ káwẹ̀ gbọ́. Lọ jókòó, mọ́ dára ẹ̀ láàmú. Títí aago 7 fẹ́ lu ní ìsìn àbúrẹ́kì. Kó rẹ̀ kó ń bi ilẹ̀ tí mò ń gbájáde.
Wọn ń gbàwẹ̀ sára wẹ̀ lára o. Mo yẹ wàá èmi àtẹ̀mí mọ́ra jọ ń rìn o. Ẹni tí máa fara kàn báyìí lásán, ó máa rí ìtúsílẹ̀.
Mo ti gbọ́.
Orí tinútinú mo fi ń gbàwẹ̀ yìí.
Ṣá lọ jókòó, mọ́ tún rìn kiri, mọ́ tún rìn kiri.
Mò ń bọ̀, mo fẹ́ dọ̀dọ̀ ọ̀rẹ́ mi.
Mo ti gbọ́, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́.
Àṣírí ọmọ oró ẹ tí ó bá gbọ́n láwẹ̀ ń gbò. Ìwé mi nínú ilé kẹ́ ẹ tó jọ ogún, màá ti jọgbọ̀n. Ogún fi lélẹ́yìí o. Mo ń jẹ kínní, ó yẹ kí n máa jẹ lẹ́gbẹ̀gbẹ́ ni o. Ah, mọ́ mi, wọ́n máa ń gbádùn gbogbo àwọn bíbí wọn ní kó fún ọbẹ̀ fún wa. Àwọn ní ìdá kọ́mọ kékeré máa jẹun jù, àgbọn àgbàlagbà náà. Máa ṣì lera báyẹn.
Ìjọ̀gbọ̀n ilé àjò.
Òkèlè mi.
Bó bá lára mu, kò bá lára mu, túláàsì ló gbà ó. Tọ́ba ní ilé olórogún, ìyàwó méjì ilé olórogún ni. Aláya mẹ́ta rọ̀gbàrọ̀gbà ilé olórogún ni òwe. Aláya mẹ́rin ilé olórogún. Ọmọ púpọ̀ rẹpẹtẹ. Bó lọ̀rọ̀ ara wa ṣe fẹ́ yéra wa. Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé. Tó bá gbé fún mi ní gbígbóná, màá gbé fún ẹ ní gbígbóná. Bó gbé fún mi ní tútù, màá gbé fún ẹ ní gbígbóná. Bàbá ló pa wá pọ̀ o.
Ẹ wò mí láì bẹ́ẹ̀ ṣe pé orí mi yẹn, I was in prayer, I was in spirit. Ah.
Tó o bá sì náà ayọ̀dá, kí ni tèmi? I was in prayer, I was in spirit.
Padà bọ́nú spirit tó lò wà. Mo ní kó ta ló bu ẹ̀fọ́ jẹ ni mo sọ.
Ẹgbà tẹ ẹ ṣe mọ èmi, ẹ má bínú o, ẹ má bínú o. Ṣé ẹ ka ẹ̀fọ́ síbẹ̀ ni?
Ṣé wọ́n yẹ kó sọ pé ṣé wọ́n ka ẹ̀fọ́ síbẹ̀ ni, àbí ṣé ẹ̀yin ṣé?
Àti ṣe pé ẹ fi 67 leaves síbẹ̀, ẹ bá 20 kìíní kan tẹ bá tẹ̀ wọ́n tó jẹ̀fọ́, ẹ bí òun náà.
Orí ẹ̀ ò pé, orí ẹ̀ fọ́ dànù pẹ̀lú gbólóhùn tó fi máa ń dá mi lóhùn yẹn. Mi ò dẹ̀ bẹ́ẹ̀ wí. Ẹni bí ni là ń jọ, bàbá ẹ̀ ló jọ. Ẹ̀yin méjèèjì irú kan náà nìyẹn.
Mami, Ọ̀dọ̀ mi ní direction wọ yín wá ẹjọ́.
Ṣé wọn bẹ́ẹ̀ lù wọ́n ni? Ṣé kí n nà pé kó lára ẹ̀ nígbà tó jáde ẹ̀fọ́?
Ọlọ́run ìpè mi o.
Dídé jọ kọ́lọ́ sí Ọlọ́run ìpè yẹn máa pè ẹ̀ sọ́dọ̀. Sórí ẹ̀ dàrú ni wọ́n lè jẹ̀fọ́, ó dẹ̀ tún kúnlẹ̀ pé Ọlọ́run pè. Ṣé mi mo jẹ̀fọ́ ni?
Ṣé o fẹ́ wọnú mi ni àbọ̀ fẹ́ dúró sínú mi? Mo ní pé mi kọ́ ni.
Láì wáyé ẹ̀ tó bá fọyín, tó bá ń bá mi sọ̀rọ̀ yìí náà yí ẹ̀ bá ṣé ẹgbẹ́ ní ọmọ yín rùn.
Ẹ Mami, ẹgbẹ́ ni pé rùn.
Ẹ bá fọyín.
Bàbá yẹn, ó ní ó mọ nǹkan tó ṣe é o.
Orí ẹ̀ máa bá mi sọ̀rọ̀, kọjú lórí ẹ̀ máa bá mi sọ̀rọ̀.
Orí yín ti fọ́ dànù.
Ṣẹ́rí pé tí yí ìyá yín.
Ìyálà ìyá bàbá ẹ̀ náà yí lọ́rùn, kì í ṣe
Bẹ́ẹ̀ ni, ìwọ ọmọ òsì ọ̀nà yíyà wa, ọmọ pẹ̀lú mẹ́rin náà yíyà yẹn.
Pẹ̀lú búkúrú sọ ọmọlẹ́yìn lè jẹ ẹ̀fọ́ yìí, because ohun tó dá mi lójú ni mò ń sọ. Ìmọ́lẹ̀ ò lè jẹ ẹ̀fọ́ yìí.
Báwo lẹ ṣe mọ̀ pé ìmọ̀lẹ́ ò lè jẹ ẹ̀fọ́ yìí?
Mami, Bí màlẹ́ ò ṣe lè jẹ́, mọ́ọ́sì ò lè jẹ́.
Mi ti jẹun.
Ẹ fi ọmọ òṣìṣẹ́ ló wájú.
Màríà ò dẹ̀ lè
Màríà lè jẹ́.
Ẹ̀yin lẹ lè jẹ́.
Màríà Màríà lè Màríà ẹbí Màríà wọ ọmọ ó lè pe ó lè lọ bóyá àṣejẹlẹ̀ fọ́. Tẹ́ fi wọ ọmọ kọ́lá èbù jẹ́ ń tiẹ̀. Màríà lè jẹ̀fọ́ yẹn.
Ẹ̀yin lẹ bù ú.
Ṣé mi wá sọ fún pé mi fẹ́ fọ́ ni? Ṣé màá kẹ́fọ̀ọ́ sápò ni?
Calm down, ó dẹ̀ calm down.
Ẹ wá sáàsì mi gbà yẹn, ẹ wá sáàsì mi mẹ́rin.
Ó dẹ̀ calm down kó jẹ́ kí n sọ̀rọ̀ ìwọ bọ̀bọ̀ yìí. Ó dẹ̀ calm down kó jẹ́ kí n sọ̀rọ̀ ìwọ bọ̀bọ̀ yìí.
Ẹ jẹ́ yóò yá o.
Tó bá yẹ ìméjèèjì ẹ̀ jẹ́wọ́, ẹ má bàbọ̀.
Mami, now we can see that ìwọ ló jẹ ẹ̀fọ́ yìí.
Èmi lèmi jẹ ẹ̀fọ́.
There is nothing you want to tell me.
Ìwọ tó ń ta sẹ́sẹ́ yìí, mẹ́rin ẹgbẹ́ òun ẹ̀nu ẹ̀, irú kọ́ ló wà lọ́fun ẹ̀ ni, irú kọ́ ló wà lọ́fun ẹ̀ ni, tí wọ́n gbá etí ẹ̀.
Fún yín ni ó di dandan ẹnu yín àrùn ẹ dẹ̀ padà tún wá bù ẹ ti wòye pé ìtí mo bù yẹn kò ní jẹ́ káṣírí ìtẹ́ jíjẹ mọ́.
Sẹ́mi máa ń jalè ní Mọ̀mísí Mary tó wà nìkan náà.
Sílẹ̀ má nawọ́ sí mi mọ́tò bá ń bá mi sọ̀rọ̀.
Mọ́mísí Mary.
Mo ń gbọ́ ẹ.
Mọ́mísí Mary. Mọ́mísí Mary.
Má pè mí pa.
Báwo lẹ ṣe mọ̀ pé bọ̀bọ̀ tẹ ní kò jẹ ẹ̀fọ́ yìí kọ́ ló jẹ ẹ̀fọ́ yìí? Because ẹni inú mi sọ, my inner spirit is telling me that òun ló jẹ ẹ̀fọ́ yìí.
Irọ́ ló pa, ó ń gbàwẹ̀ lọ́wọ́, ẹni tó ń gbàwẹ̀ ò lè jẹ́
Ó lè jí fún ṣìnà ni.
Bẹ́ẹ̀ni, èèyàn lè jalè sàrí kalẹ̀ o.
Ẹni tó lè jí bí ọmọ, kí ni ò lè jí?
Èèyàn lè jalè sàrí kalẹ̀ o.
Ó ń bọ̀ ló ti rí tó fi jí bí ọmọ, má purọ́ burúkú mọ́mọ́ tèmi o.
Mọ́mí ẹ̀ ń sweat lórí.
Ó dá mọ́mì tí o bá ṣe.
Wọ́n gan ẹ̀ ń làágùn torí pé ẹ ti jalè, ẹ̀fẹ̀ kí n mọ.
Jẹ́ ká wá kíní pẹ̀lú Kristi.
Mẹ́rin ẹni tó jí ẹ̀fọ́ ẹ̀ ó ṣe máa sunkún torí ẹ̀fọ́, ṣé wọ́n fa tẹ̀ ẹ̀rọ lójú ni?
Tó bá yẹ ẹ jẹ́wọ́.
I was only crying because I know the pain is.
The pain in ẹ̀fọ́, ṣẹ́fọ̀ ṣé nǹkan máa ń dùn ẹ̀fọ́, the pain in ẹ̀fọ́.
Mo ní àwọn ọmọ wèrè yìí o, ayé mi láyé mi ah.
Mẹ́rin ẹja
Ilé olórogún.
Ọlọ́run ni àdúrà yẹn ò ní gbà o.
Sàté Sátánì.
Sàté Sátánì lẹ́nu ẹni tó ń gbàwẹ̀, sàté Sátánì. Ṣe ẹ ti rẹ́ni tó ń gbàwẹ̀? Ṣé ẹ káriwo ẹ̀ láàdù tó báyìí? Ṣé ẹ kó ti yín lẹ̀? Ṣé ẹ kó ti wà silent mode? Eléyìí èmi sọ fún yín pé lẹ́sẹ̀ lélẹ̀, sọ fún mi pé òun gbàwẹ̀, wojú mi kó sọ pé òun gbàwẹ̀.
Ṣe nígbàwẹ̀, kí ló dé tó ń ṣe báyìí? Ẹ mo dẹ̀ mọ̀ pé torí oúnjẹ tẹ fẹ́ gbé fún mi ló tí wọ́n bá máa dé dáadáa wọ́n máa gbà pẹ̀lú mi.
Kí ló rí ojàre tó fi sọ yìí pé kò gbà?
Wojú mi kí wojú ẹ, fàmí lẹ́tẹ̀ kí tutọ́ sí ẹ lára o wa. Ilé olórogún, ilé ìjọ̀gbọ̀n, ilé ariwo ni. Bó bọ́ lára mu kò bá lára mu, túláàsì ló gbà ó. Káníyàwó kan ṣó dáa, káníyàwó méjì ṣó dáa, káníyàwó mẹ́ta ṣó dáa. Kábímọ rẹpẹtẹ o, kábímọ rẹpẹtẹ jàǹtìrẹrẹ ṣó dáa, ṣó dáa. Ẹ̀yin amòye, ẹ dẹ́kun, ẹ là mí lóye, ẹ là mí lóye o. Ó kọjá òye mi fúnra mi gángan, torí ilé olórogún, ilé ogun, àtogun àtogun méjèèjì ní máa lani lógún.